Tí kí lorúkọ yín? Fádà Ìró kíni? Fádà Ìró kíni?
Fádà Ìró Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́. Ìwádìí jẹ́ kó yé wa wípé ẹ̀yin gan lẹ bá Lékan lọ register SIM card mi, ẹ̀yin lẹ gbalé fún àti bẹ́ẹ̀. Ẹ sọ díẹ̀, báwo ló ṣe jẹ́?
Mo máa sọ díẹ̀ nínú bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ mà. Orúkọ mi ní Fádà Ìró Tèmítọ́pẹ́. Èmi àti Lékan a pàdé ara wa ní August last year. Nígbà tá a dẹ̀ pàdé ara wa, a bẹ̀rẹ̀ sí ní fẹ́ ara wa. So ó ní òun iṣẹ́ driver lòun ṣe, kí má fọ̀rọ̀ ó ṣáà lọ sí ìgbà tó di ọjọ́ ọdún kọ̀la, èmi àti ẹ̀ ríra ní aago 9:30.
Láàárọ̀ àbálẹ́?
Láàárọ̀, ó kù ọ̀la, ó kù ọ̀la, ó kù ọ̀la ká ṣọdún, òun ni àríra. So later.
Mo ń gbọ́, mo ń gbọ́, ibi lẹ́ ń bá sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ later.
Later, adẹ̀ èmi dẹ̀ lọ síbi iṣẹ́. So ìgbà tó wá di ọjọ́ Happy New Year tí èmi dé, èmi kúrò níbi iṣẹ́ mi ní 11:53. So ìgbà tí mo wá délé ní ọjọ́ ọdún yẹn gangan, mo wá lọ béèrè ẹ̀. Mummy ẹ̀ ní àwọn jọ kí Happy New Year ní àtọ̀wọn àtàbúrò ẹ̀. Mo ní mi ò rí, mo nítorí ẹ̀ ni mo ṣe wá wá pé mo tún pé nọ́mbà ẹ̀ náà, pé nọ́mbà ẹ̀ ò lọ. So wọ́n ṣàní kí má worry. Ìgbà tó ṣàwà pẹ́ tí mo wá padà dé, wọ́n wá ní bó ṣe ń lọ òun ni mo dé yìí o, bó ti lọ wẹ̀ pé àbúrò ọ̀gá ẹ̀ pé ó pè pé kó wá, ó dẹ̀ wá sọ́dọ̀ mi. So ìgbà tó wá di ọjọ́ tó sá kúrò ní
Ṣé ó sọ fún yín pé òun sá kúrò lórí police station ni àbí kò sọ
Ìgbà tí mo rí i ló sọ fún mi pé òun sá kúrò ní police. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀, torí àwọn sàn kan tó ṣẹlẹ̀ fún mi, wọ́n kàn ń gbóúnjẹ lọ bá wọn sàn kan tó ṣẹlẹ̀. Èmi wá béèrè lọ́wọ́ ìyá àbúrò ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Àbúrò ẹ̀ wá jẹ́ kó yé mi pé wọ́n ní wọ́n rob nílé ọ̀gá ẹ̀. Ìgbà kò pẹ́, Lékan sáde pé wọ́n á ní ibo ní Lékan, ibo ló ti ń bọ̀? Ó ní òun sá kúrò ní. Kí ló dé tó fi sá? Ó ní òun ò fẹ́ jí oníyà ọ̀nà ká ibo ní ká máa lọ, pé ká máa lọ. So adẹ̀jọ́ lọ sí ọba tó. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀ gangan tó fi sá? Kò jẹ́wọ́ fún mi títí títí tí àsìkò tó fi wá mú.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe jọ náwó tẹ̀ lọ ń gbalé mi ra SIM fún wọn, lẹ́yìn lẹ́ ń bá ṣọ́ òde láti jáde láti wọlé.
Rárá, Mi ò bá ṣọ́ òde o.
Báwo ló ṣe jẹ́ wọ́n lẹ́yìn lẹ́ register SIM mi tó ń lò?
Èmi ni mo register, èmi ó ní kí bóun register SIM, ṣùgbọ́n mi ò sọ bó ṣe ń lọ, bó ṣe ń jáde o. Ìgbà tó máa save owó sínú account daddy ẹ̀, òun ló lọ save ẹ̀. Ìgbà tó máa save owó sínú account mi náà, òun ló lọ save. Ìgbà tó máa send owó sí ọmọ daddy ẹ̀ àti àwọn ọmọ mi nílé kó tó mú mummy ẹ̀ síléwé wọn, ó bá mummy ẹ̀ sọ̀rọ̀ o.
Bó ló ti rí nọ́mbà tó fẹ́ mọ̀ sí? Ṣùgbọ́n mọ̀ ẹ̀ sọ wípé wọ́n ti gba fóònù àwọn eléléwé rán.
Ara ó ti mọ̀ pé fóònù wọn wà ní Eléwé wọn níbàrà, kò pè sórí fóònù wọn.
Ìbàrà. Orí fóònù ta ló wá pèsè?
Orí fóònù àbúrò ẹ̀ tó jẹ́ Àlàbà. Àbúrò ẹ̀ ní fóònù mummy, àbúrò ẹ̀ ní fóònù tó jẹ́ Àlàbà. Orí fóònù yẹn náà pèsè tó fi bá mummy ẹ̀ sọ̀rọ̀. Mummy ẹ̀ ló ń jẹ́ kó yé pé àwọn pé bọ̀dà Sunday tó wà ní charge ọ̀rọ̀ wọn, kán ní kọ́ wọn máa lọ, kọ́ wọn máa bọ̀ ní eléwé wọn, pé wọ́n ní ọmọ yẹn. Mi ò parọ́ mọ́ yìí, nǹkan tó ṣẹlẹ̀ ní mò ń sọ, mi ì parọ́ mọ́ yín. Wọ́n ní kọ́ wọn máa lọ, kọ́ wọn máa bọ̀.
Tí lẹ́kàn bá ti ṣe tán bẹ́ẹ̀, mo ń lọ nìyẹn, mo kó wọn, mo ń lọ nìyẹn. Mo ní iṣẹ́ mi sí tébù mi lọ́fíìsì látàárọ̀ náà.
Pé kọ́ wọn máa lọ, kọ́ wọn máa bọ̀ yẹn. Wọ́n ní kọ́ wọn máa lọ, wọ́n ní ọlọ́pàá sọ pé kọ́ wọn máa lọ, kọ́ wọn máa bọ̀.
Ṣé ìgbà dúró náà, ìgbà tó ní kó lọ register SIM fún owó, òbèrè pé kí ló ṣòun fúnra rẹ̀ tí ò lè lọ register fúnra rẹ̀?
Mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní issue tóun ní ní pé òun ò ní NIN tóun lè pé NIN òun ò ti fi
Kò yẹ kí wọ́n béèrè pé fóònù tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló ṣe?
Mo wá béèrè fún, ó ní wọ́n ti gbà ní bàrà. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀ tó fi gbà ní bàrà? Kò sọ fún mi títí wọ́n fi kó wa.
Ìjọ wo lẹ débì?
Adébíbà iná di 21.
Oṣù kíni?
Oṣù kínní ọdún 2022.
2023.
2023.
Kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí?
Mo fẹ́ kí ìjọba kó nàánú mi, nítorí pé mi ò mọ bó ṣe plan láti pa ọ̀gá ẹ̀. Tó bá jẹ́ èmi nìdílé tí ó run, máa ní kí ìjọba kó bá mi threat ẹ̀, torí ó dájú lọ́mọ, kò mọ èèyàn ò mọ láti bàtà tí fẹ́ ra ńlá ní láti last year. Mi ò mọ iye owó tó ń gbà ní ọwọ́ ọkùnrin ọ̀gá ẹ̀yàn. Ọ̀gá ẹ̀ dẹ̀ máa ní ọjọ́ Christmas, ọ̀gá ẹ̀ fún ní ẹdìyẹ àti rice tó gbé wá sí Ògùnbọ́nà tí a sè. So ọjọ́ Christmas náà, wọ́n ti fún ní rice náà.
Ọjọ́ New Year náà ti fún ní rice, ó lóun ti tọ́jú rice yẹn. So ìgbà tó pélé, ó sọ fún wọn pé ibi tí gbogbo rice yẹn wà, ó júwe ibẹ̀ fún wọn. Àlàbá ní fóònù o. Mọ́mì ẹ̀ sọ pé Àlàbá ò ní fóònù. Àlàbá ní fóònù. Ó bá mọ́mì ẹ̀ sọ̀rọ̀, ó sọ fún mọ́mì ẹ̀ pé ọmọọṣẹ́ yẹn ti jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá pé òun lòun wá rán èèyàn, pé àwọn èèyàn wà ní.
Ó sọ bẹ́ẹ̀ fún mọ́mì ẹ̀ lórí fóònù?
Ó sọ bẹ́ẹ̀ fún
Kí ni mọ́mì ẹ̀ wá fi fún lésì?
Mọ́mì ò ní òmèsì tí mọ́mì ẹ̀ fún.
Báwo lẹ́ ń ṣe mọ̀ fún nǹkan tó sọ fún ìyá ẹ̀ lórí fóònù yẹn?
Nǹkan tó ó sọ fún mi nítorí àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ni.
Pé dúró náà, ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn dapọ̀. Ẹ sọ wípé ẹ ò mọ̀ nǹkan tó ṣe, ẹ wá ń sọ sí wípé ó sọ fún ìyá ẹ̀pọ̀ ọmọọṣẹ́ yẹn ti jẹ́wọ́.
Ẹ mọ́mì ẹ̀ Mọ́mì ẹ̀ ń bè, mọ́mì ẹ̀ ló ń sọ fún un.
Ọwọ́ kí ló jẹ́?
Ṣó ti Ẹ pé ọmọọṣẹ́ yẹn ti jẹ́wọ́ pé òun lòún pa.
Pé ọmọọṣẹ́ yẹn ti jẹ́wọ́.
Ó wá ní ṣótán, ó wá sọ fún mi pé ṣótán, pé òun ò mọ̀ pa ẹ̀, pé ṣé mò ń gbọ́ nǹkan tí mọ́mì òun sọ pé.
Nǹkan tí report tí ìyá gbọ́ ní Ìbàrà nìyá ń fún padà lórí fóònù.
Report tí mọ́mì ẹ̀ gbọ́ ní eléwé wọn gbà tán ní kán máa wá, kán máa lọ, òun ló sọ fún ọmọ wọn.
Ní Ìbàrà.
Kì í ṣèbára o, ẹ ti ń wá sí eléwé ràn Wọ́n dárúkọ ẹni tó wà náà náírà church wọn, ìyẹn ẹni tó wà ní ìjáde ọ̀rọ̀ wọn.
Nígbà yẹn.
Bọ́wọ́n dẹ̀ ti ń bá a sọ̀rọ̀, wọ́n sọ pé ẹni yẹn sọ pé kọ́wọ́n máa lọ, kọ́wọ́n máa bọ̀.
Ní báyìí ṣiṣẹ́ tí wàá mọ̀ nǹkan tí wọ́n nílé kan ṣe.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ nǹkan tí Lékan ṣe, pé Lékan ló pa gbogbo ìdílé wọn. Kí ọmọ Nàìjíríà ó ṣàánú, kó fi ọwọ́ àánú gbà torí pé òun lòún pa ẹ̀.
Ó dà.
Ẹ gbẹ́jọ́ tó rò ilẹ̀ tó lẹ̀ mọ̀ sọ.